Ẹ̀yin ará Alágboolé Ìṣẹ̀rí Lẹ́kì Ọwọ́de Onírin lẹ́kọ̀ọ́, ẹ fura o. Lásìkò yìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti tún fi ìkéde léde pé káwọn olùgbé àwọn agbègbè kan nípìnlẹ̀ ọ̀hún tètè máa palẹ̀ ẹrù wọn mọ́ tàbí kí wọ́n sì yẹra fúngbà díẹ̀ ná níbi tí wọ́n ń gbé látàrí òjò àrọ̀ọ̀dá tí wọ́n ló sì wà lójú ọ̀run àti àkúnya omi tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ láìpẹ́. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná lórí ọ̀rọ̀ àyíká àti ìpèsè omi nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Wahab buwọ́lù lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹwàá ọdún 2023 yìí ló ti laago òkìlọ̀ pé àfàìmọ̀ ni omíyalé kò ní í ṣẹlẹ̀ láìpẹ́ nínú ọdún yìí torí ó ṣeé ṣe kí bèbè ìsédò Ọ̀yàn, ìyẹn Ọ̀yàn Dam, èyí tí iléeṣẹ́ ìjọba Ògùn Ọ̀ṣun River Basin Authority ń ṣàkóso rẹ̀, kún àkúnwọ́sílẹ̀, èyí yóò sì mú kí wọ́n máa ṣí ìsédò dam náà léraléra. Nítorí bẹ́ẹ̀, ìjọba ní gbogbo àwọn agbègbè tó mú létí odò àtàwọn àdúgbò tí kò jìnnà síbi táwọn odò ńlá ń ṣàn kọjá gbọ́dọ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn báyìí torí ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Lára àwọn agbègbè tí wọ́n dárúkọ pé omíyalé náà yóò ṣàkóbá fún ní ìpínlẹ̀ Èkó ní Alágboolé, Mẹ́ran, Maidan, Kárà, Ìṣẹ̀rí Olówóra, Agilítí, Owódé Onírin, Owódé Elédé, Àgbòyí Kìíní, Àgbòyí Kejì, Àjẹgúnlẹ̀, Ìtòwòlò, Májídùn, Ìbẹ̀ṣẹ̀, Báyẹ̀kú. Bákan náà ni wọ́n ní káwọn èèyàn tó ń gbé lágbègbè Lẹ́kí sí Àjà àti ní gbogbo etídò, etíkun àti etí ọ̀sà Èkó má jáfara lórí ìkìlọ̀ yìí. Àtẹ̀jáde náà tún sọ pé ní tàwọn olùgbé agbègbè Ajégúnlẹ̀ àti Kárà, ọ̀rọ̀ àkúnya omi lọ́dọ̀ wọn kò ní ẹja ń bákàn nínú, wọn lómíyalé yóò bá wọn lálejò gidi ni. Torí èyí, ìjọba gba gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n láti palẹ̀ ẹrù wọn mọ́ kí wọ́n sì kúrò láwọn àdúgbò náà láì fàkókò ṣòfò. Ìjọba ní nígbà táwọn ṣe àyẹ̀wò àti ìfiwéra àkọsílẹ̀ bí èjì wọ́wọ́ ṣe ṣẹlẹ̀ lọ́dún 2021, ọdún 2022 àti 2023 tá a wà nínú rẹ̀ yìí, táwọn sì tún ṣàkíyèsí ọwọ́ tí òjò àrọ̀ọ̀dá ń gbé lọ́dún yìí, ọ̀rọ̀ ààbò ẹ̀mí àti dúkìá jẹ àwọn lógún gidi, èyí ló sì mú kí ìkìlọ̀ yìí wáyé. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.